Ìjìyà yìí pọ̀ jù, wọ́n gbọ́dọ̀ jẹ́ wọn mọ́ Ọlọ́run. Ọlọ́run ṣàánú mi láti kí wọ́n rí kú báyìí.
Ó wá di gbére, ó dá àrùn kò.
Bọ́pọ̀ bá dún tí bá wà ní ìgbàjú, á máa bẹ́ ṣe ní ẹ̀rẹ̀ ni.
Gbogbo gúlégúlégúlé yìí ó láti pàtì sẹ́gbẹ̀ẹ́ kan kò lè work fún mi. Kí ló ṣe é? Ẹ̀yin nìkan lẹ lówó ni. Àwọn náà kì í ṣe olóṣèlú ràn wá.
Ọ̀rẹ́ ò lè jọ mí lójú. Wọ́n lè fowó tó ẹ ní sòótọ́. Mo ṣorí àwa bá ṣe wà yìí, oúnjẹ tí àwa bá jẹ kù, onírú yín ẹ máa sáré sí.
You are a bastard.
You are a bastard too.
Wọ́n tí màá mi ò bá jẹ́ wọn mọ́, mi ní dáríjì lábí tí màá fi kú.
Sórí tí ẹrù tó bá kọ òkè tó kọlẹ̀, ó máa ń ná àwọn ibìkan tó máa ń gbé kà.
Babes, ó máa work. Torí pé tí ojú bá fi ara balẹ̀ dáadáa, ó di dandan kó rí mú o.
Ẹ wo, ìwọ̀n oníwọ̀n lèèyàn kì í mọ̀. Míyàn máa ń mọ̀ wọn ara ẹ̀. Àwọn onímọ̀tẹ́dẹ́ rèé, ó máa ń mọ̀ wọn ara ẹ̀ ni.
Mind you, nǹkan tó dẹ̀ ò sí fẹ́ nìkan.
Iyọ̀ ní tó bá fòun sínú ọbẹ̀ òun dùn. Iyọ̀ kan ló yẹ kó sọ ọ́.
O gbọ́dọ̀ wá gbogbo ọ̀nà tí ọmọ sínétọ̀ yẹn máa fi ṣe tiẹ̀ ni.
Ó dẹ̀ dá ẹ lójú wípé òun fúnra rẹ̀ ló kẹnu fẹ́ sí ẹ.
Ìwọ sọ̀rọ̀ náà fún ẹ̀mí, kí ni wọ́n mọ̀ tó jẹ́ lọ́ọ̀fù? Ẹni ẹ̀tọ́ tó lọ́ọ̀fù yẹn, ẹni ẹ̀yẹ máa kọ́ ni.
Ibo ni kí n fi Gbénga sí?
Fi Gbénga sílẹ̀. À ń sọ̀rọ̀ owó Yẹmí lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́, òun sọ̀rọ̀ Gbénga. À ń sọ̀rọ̀ owó Yẹmí, ẹni tí owó ti kékeré yẹ, ìyẹn là ń sọ lọ́wọ́lọ́wọ́. Kì í ṣe ẹni tó jẹ́ wípé Gbénga ṣẹ̀ṣẹ̀ máa dúró dègbà tọ́lọ́run fẹ́ Gbénga. Ìgbà ó la mọ̀ tọ́lọ́run fẹ́ Gbénga.
Morenike Badru. That name rings a bell.
Bábì tó ń fi owó da Àbújá rú lọ́wọ́lọ́wọ́ ní tiyín o.
Mo ṣí ọ̀pọ̀ náà ni, àbí?
Hello. Bàbá ẹlẹ́ran. Ok. Àbúrò Lọ́lá wà ẹgbẹ́ fún Lọ́lá wà ṣọ́ọ̀bù. Hello. Hello, hello. Hello. Ẹgbẹ́ fún Lọ́lá ẹ. Ṣé kí ṣàkìsí?
Ọ̀nà méjì ọ̀tọ̀ọ̀tọ̀ náà lomi ìdí ń bá wa. Omijé ojú mi jọ̀wọ́ ò làsíwé. Omijé, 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 omi, omijé,